Ẹ̀kẹ́ mi, mo fi gbogbo ara ṣẹwà, ẹlẹ́dàá mo dúpẹ́. Kò sáṣìṣe ní ṣàdá ẹ bá mi yọ̀. Obìnrin ni mí, obìnrin ni mí, mo pé lọ́lá ọlá mi pé máa rìn máa ṣoge bí ẹni ẹgbẹ́ máa tún ṣàṣà gẹ́gẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọkọ, èmi láńgẹ́lì, èmi láńgẹ́lì ọmọ Ẹlẹ́dùmarè lọ́mọ mi. Èmi nìyá ọkọ wa ẹ̀ẹ́dẹ́ gbogbo ayé. Mo fi gbogbo ara ṣẹwà, ẹlẹ́dàá mo dúpẹ́. Kò sáṣìṣe níṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀. Ẹni tó mọ̀ mí, ẹlẹ́dàá mi, àjíkẹ́ àjíyìn ó ṣe. Ẹlẹ́dùà mo gbóṣùbà, mo yíká ọ̀tún, mo yí tòsì, toró dá mi lábò. Ọwọ́ ẹ̀rọ ni mo bá wá, ìtura mo jẹ́ fáyé. Látòrí mi dẹ̀kan ẹsẹ̀, Adéṣẹwà gan ni mí. Áńgẹ́lì orí ilẹ̀ ló fi mí ṣe, mo dúpẹ́. Ìyá ọba, ìyá ìjòyè, èmi náà lólùtọ́jú. Adùn ayé ni mo jẹ́ o, ẹ bá mi yọ̀. Obìnrin, obìnrin mi, mo pé lọ́lá, pé mo pé lọ́lá. Máa rìn, máa ṣoge, máa rìn pẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́, máa tún ṣapá gẹ́ngẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọkọ, èmi láńgẹ́lì, èmi láńgẹ́lì ọmọ Ẹlẹ́dùmarè lọ́mọ mi o. Èmi nìyá ọkọ wa ẹ̀ẹ́dẹ́ mi o. Mo fi gbogbo ara ṣẹwà, ẹlẹ́dàá mo dúpẹ́. Kò sáṣìṣe níṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀. Mo yàtọ̀ gédéǹgbé, èmi gangan lèmi o. Mo yàtọ̀ gédéǹgbé, èmi gangan lèmi o. Ìṣẹ̀dá mi yàtọ̀, mi ò ní fẹ́ lómi ṣera mi. Mo ní ẹwà àtọ̀run, mọ̀rí mọ̀rí mọ̀ mi pé ọlá mi ò lákàwé, èmi wúrà iyebíye. Èmi ni èmi ṣẹ́gi, èmi ni èmi oyin. Owó ò lè rà mí o, owó ò lè rà mí o, owó ò lè rà fẹ́ mi, owó ò lè rà mí o. Ẹ má sọ pé tèmi báwo, ẹ má sọ pé tèmi báwo. Ìkẹ́ ló tọ́ sí mi, èmi ládùn ayé yóò, ẹ bá mi yọ̀. Obìnrin ni mí, mo pé lọ́lá, mo pé ẹlẹ́dàá mi, mo pé lọ́lá, mo pé lọ́lá, máa rìn, máa ṣoge, máa tún ṣapá gẹ́ngẹ́. Èmi lolùrànlọ́wọ́.
Gbọ̀ngàn Olúfi ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfi ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa lé. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, America. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́yìn mẹ́ta lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ bó ṣe jẹ́ gan gẹ́lẹ́ lẹ́gbọ́n yẹn o. Ẹ mà tún kú ìrọ̀lẹ́ o lórí ètò àyọkà Dayọ̀ Agboola Rédíò TV yín náà lẹ́wà o. Ẹ ṣe mistake ẹ lórí ètò àyọkà. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o máa ní èmi ní ọmọ wọn nílùú Gbọ̀ngàn. Ẹ bí mo bá tiẹ̀ wá sọ pé Ìbàdàn ni mí, mi ò ṣe mistake o. Bẹ́ẹ̀ dẹ̀ tó pè mí lọ́mọ Gbọ̀ngàn náà, ojú ọ̀nà lẹ́wà, torí ẹ̀yin àgbà náà lẹ sọ pé ẹ̀yin ò kí ń fapá kan fò àlè nílé baba ká má nílé ìyá. Èmi náà ni ọmọ wọn nílùú Ìbàdàn, Ìbàdàn níbi olè tí gbé jàre olóhùn nígbà tó lóhùn òfin nǹkan síbi tó yẹ kó gbé sí. Ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bí wọ́n ṣe sọ gẹ́lẹ́ lẹ ṣe gbọ́ lórí ètò yẹn.
Òun lẹ ṣe gbọ́ lórí ètò ẹ àyọkà yín náà ni o, Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀. Ìwé tá à ń kà, a sì wà lórí ẹ̀ o, àti ìlọ Fálànà, ilé ìwé tí bàbá wa Akínbọ̀dé Akínọlá ṣe, Fìlà Lóbìnrin, Fìlà Lóbìnrin, ìwé tuntun tá a ṣe mú ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa pé níjẹ̀jọ́, a rí wípé nǹkan tí orúkọ tí bàbá àti ìyá Yàwé ò sọ Yàwẹ̀ Tógùndélé àti ìyàwó rẹ̀ Adébímpé sọ, ó ló dá yánpọnyánrin sílẹ̀ o, òun ló fa ọ̀rọ̀ kóòtù. Ẹ jẹ́ ká wo ibi tá a bá dé ní ìjẹjọ. Ibẹ̀ náà láti máa bẹ̀rẹ̀. Àti parí orí kẹta níjẹjọ, a máa bẹ̀rẹ̀ láti orí kẹrin lónìí. Wọ́n ti lọ fún Ògúndélé níwèé ìpẹ̀jọ́. Tó wá lọ sí kóòtù àbí ò lọ, àbí wọ́n fẹsẹ̀ ilé tọ́ ni? Ibẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀ lónìí o. Ẹ bá wa fìkàlẹ̀ sí i, ẹ máa gbádùn rẹ̀ nìṣó. Orí kẹrin, mo sọ pé orí kẹrin la ti máa bẹ̀rẹ̀ ìrọ̀lẹ́ òní. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀, gbogbo ẹ̀yin tèmi ní Nàìjà. Ẹ ṣé, ẹ kú àìtí sùn. Ẹ lè wà lórí bẹ́ẹ̀dì yín o, kẹ́ ẹ rọra máa fetí gbọ́. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ̀yin ti US ń bíbá yìí náà ni, bóyá ẹ wà níbi iṣẹ́ tàbí ẹ wà níbikíbi, bóyá ẹ ń wa mọ́tò lọ́wọ́, ẹ fi sétí, ẹ rọra máa gbọ́ lọ. Ìgbádùn wa náà ni. Ẹ fìkàlẹ̀ sí, ẹ máa bá wa gbádùn rẹ̀ nìṣó. Fìlà Lóbìnrin, orí kẹrin la bẹ̀rẹ̀ lónìí o. A kì í ṣoògùn lódò kí làbẹ́làbẹ́ má mọ̀. Ilé Sàlàkọ́ tí ó jẹ́ baálé Ọ̀lẹ́yọ̀ ni wọ́n kọrí sí. Sàlàkọ́ bọ Fálànà lọ́wọ́, wọ́n kí ara wọn bí ọ̀rẹ́ sọ̀rẹ́. Àwọn méjèèjì yòókù dọ̀bálẹ̀, wọ́n kí Sàlàkọ́. Sàlàkọ́ ní, "Ṣé kò sí nǹkan tí a fi rí yín báyìí o?" Fálànà ní, "Bẹ́ẹ̀ lábí ní bí èsì ọ̀bà ṣe àjànàkú, ẹnìkan kì í rí erin rà lórí àtẹ. Ọjọ́ wo ni mo ti dé àárín yín kẹ́yìn? Á rí ọdún 12. Ọ̀rọ̀ ọmọ mi Ògúndélé àtìyàwó rẹ̀ ló mú kí ewu jáde ọ̀sán o." Kí Fálànà fẹnu lé ọ̀rọ̀ sísọ ní Sàlàkọ́ dá ọ̀rọ̀ mọ́ lẹ́nu. Ó ní, "Ṣé ọ̀rọ̀ yẹn ni ẹ bá wá?" Gbogbo wọn ní, "Bẹ́ẹ̀ ni, kára yín ó le." Sàlàkọ́ ní ó dùn òun pé ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò. Ó ní ọ̀rọ̀ tí ó ti dé kóòtù, ǹjẹ́ a tún lè jókòó lábẹ́lé máa parí ẹ̀ bí? Ṣé ẹ kò tí ì rí ìwé ni? Yẹ́sùfù dọ̀bálẹ̀, ó ṣàdúrà sọ́tún, ó ṣàdúrà sósì. Sàlàkọ́ ní kí ó dìde jókòó. Ó ní kí ó ṣe sùúrù díẹ̀ kí ó tó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó pe ọmọ kan láàrin ọ̀dẹ̀ pé kí ó pe Láwùyí àti Lábòmí fún òun. Ìgbà tí wọ́n dé, ó ní kí Yẹ́sùfù máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Yẹ́sùfù ní àbá máa pè ní alábẹ́láhán, ẹnu dùn, iyọ̀ tẹ́. Ó ti gé gbogbo rẹ̀ pétépéte. Gbogbo ọ̀nà tí wọ́n lè gbé gbà tí ẹjọ́ fi lè kúrò ní kóòtù wá sí ilé ni ó ti là sílẹ̀. Ó ní àwọn ṣetán láti san owó ìpẹ̀jọ́ padà fún wọn kíákíá. Láwùyí dọ̀bálẹ̀ kí gbogbo ìjókòó. Wọ́n ní kí ó dìde kí ó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní kí a má purọ́, ọ̀rọ̀ yẹn dùn wá dé eegun. Ìran wa kò pànìyàn rí. Bí ọmọ wa ṣe wá di apànìyàn lọ́ọ̀dẹ yín kò yé wa o. Ẹni ẹmu ni. Ṣé etí tó bá gbọ́ àyùn a máa tún dúró gbọ́ àbọ̀ mọ́? Ohun tí ń bẹ nínú ẹni ni ẹmu ń pa ní bà. Ju gbogbo rẹ̀ lọ, ọ̀rọ̀ yẹn ti kọjá ohun tí a lè sọ parí báyìí. Òótọ́ ni ẹni tó sọ̀rọ̀ kẹ́yìn sọ nípa bí a ṣe lè dá ọ̀rọ̀ padà láti kóòtù, ṣùgbọ́n bí ọ̀rọ̀ èyí kọ́ o. Ọwọ́ bàbá lẹ̀ ń wò, ẹ kò wo ẹsẹ̀ bàbá. Ohun tí a fẹ́ fi hàn yín ní àṣírí ni pé kì í ṣe àwa nìkan bí àná ni ẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ òṣìṣẹ́ sọ ní fìtílà o, àfi bí iná bá kú. Sàlámì dọ̀bálẹ̀, ó ní, "A dúpẹ́ lọ́wọ́ yín, à ń rí ojú ọ̀rọ̀ báyìí. A fẹ́ kí ẹ túbọ̀ tọ́ wa sọ́nà nípa ẹni tí a tún fi ọ̀rọ̀ yìí kọlù láti tètè lọ túbá. A fẹ́ kí ẹ ṣí aṣọ lójú eégún. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ara wa báyìí?"
Láwùyí ní ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ dọ̀rọ̀ ara wa ni afọ́jú fi sọ̀rọ̀ dáràn ní ìjọsí? Gbogbo wọn bú sẹ́rìn-ín. Òye ọ̀rọ̀ náà ti là sí Fálànà àti Yẹ́sùfù. Fálànà dúpẹ́ lọ́wọ́ wọn. Ó ní àwọn yóò lọ tú ọ̀rọ̀ náà níbi tí ó ti ta kókó. Ó ní àwọn kò mọ̀ pé ọ̀rọ̀ tútù báyẹn ni àwọn máa gbọ́ lẹ́nu àna àwọn. Ọ̀rọ̀ tí àwọn ti ní yóò béèrè bẹ́fọ̀n tó bá bí ọmọ ẹ̀lírí. Fálànà dìde, ó bá Sàlàkọ́ lọ́wọ́ bí ọwọ́ awo. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan báyìí tí kò yí àwọn ọ̀gbẹ̀rì. Àwọn yòókù dọ̀bálẹ̀, wọ́n jáde. Sàlàkọ́ ní kí Láwùyí gbé àtùpà sí wọn já títì. Àgbàlagbà gbọ́dọ̀ ṣubú lórí yangi gákugàku wọ̀nyí kí olúwa rẹ̀ má bàa di apànìyàn. Sàlámì yára dáhùn, ó ní ọ̀wù bàbá, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yìí. Láwùyí ní òótọ́ ni bàbá wí o, ẹni a bá pè lólè kò gbọ́dọ̀ tó fọmọ ẹran ṣeré mọ́. Bí wọ́n ti já sí títì ní Láwùyí padà sílé. Yẹ́sùfù lọ sí ọ̀dọ̀ onígbàjámọ̀ kan tí ó wà ní ẹ̀bá ọ̀nà láti tọrọ àga fún olóyè Fálànà kí ó fi jókòó nítorí kò lè dúró pẹ́ títí. Àwọn méjì tó kù dúró lẹ́sẹ̀ títì láti ṣọ́ takisí. Bí wọ́n ṣe dúró, àwọn méjèèjì ń sọ̀rọ̀ sí ara wọn. Yẹ́sùfù ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ, ó ní, bùrọ̀dá, ṣé ẹ mọ̀ ẹni tí wọ́n ní àtúnṣe yẹn? Ẹ̀ẹ́, mo mọ̀ ọ́n. Kì í ṣe ọ̀rọ̀ ìsọkúsọ tí Ògúndélé ń sọ sí ọba ni wọ́n ń wí ni. Ẹ ṣeun. Ṣé o rántí pé Láwùyí bá wa nílé ọba tó wá fún ọba lábọ̀ pé òun ti ṣe bí wọ́n ti wí? Kí a má bàa mọ̀ pé ọba wà lábẹ́ ọ̀rọ̀ yẹn ni kò fi dá a lóhùn. Bẹ́ẹ̀ ni o bùrọ̀dá, a máa ṣe àṣìṣe kan bíi báwo? Ǹjẹ́ kò yẹ kí a ránṣẹ́ sí Òjó láti ìjọ yìí? Ọ̀nà tí òun náà bá mọ̀ tí ọ̀rọ̀ yìí lè fi rọrùn lè ṣíṣe kí ó wá mójútó òun, bí ó ṣe kí a máa rán níṣẹ́ kiri. Iyè mi tilẹ̀ ti fò yẹn o. Ìyàwó Òjó yóò lè wúlò fún Ògúndélé nígbà tí gbogbo àwọn ìyàwó rẹ̀ méjèèjì túká nílé yìí. Bí ó tí yóò ṣáà lè tọ́jú oúnjẹ fún bàbá ọkọ rẹ̀, ó yẹ kí ojú Ògúndélé já díẹ̀. Bí ebi bá pa á, yóò mọ iyì. Èmi kì í fẹ́ kí ọkùnrin máa gẹṣin obìnrin báyẹn. A kò lè lé bàbá burúkú fẹ́kùn pa jẹun. Láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, ìyàwó mi ló ń tọ́jú oúnjẹ fún un. A ó ti ṣe é sí. Bí kì í bá ṣe ẹ̀mí ìṣọ̀kan tí a fi jọ ń bá ara wa lò láti láéláé wá, kò yẹ kí n rí kọ́bọ̀ fi sílẹ̀. Owó olówó tí wọ́n kó sí mi lọ́wọ́ ni mo ti yọ 20 náírà. Ó fẹ́rẹ̀ díjà láàrin èmi àti ìyàwó mi. Bákan náà màá lọ mọ́ sórí o. Kò sí nǹkan tí tèmi náà ò sọ sí mi tán. Ṣé a sì mọ ọ̀rọ̀ obìnrin? Ọ̀rọ̀ tí wọ́n ń sọ kò jẹ́ kí wọ́n ọ̀rọ̀ tí wọ́n ń sọ jẹ́ kí wọ́n gbàgbé láti máa juwọ́ sí takisí tó ń kọjá. Gbà tí ọ̀kan tí kò lérò nínú fọn pínpín sí wọn ni wọ́n ta kìjì. Òkè baálẹ̀ mẹ́ta, ọkọ̀ yà kúrò lójú ọ̀nà. Wọ́n pe bàbá Fálànà kí ó máa bọ̀. Kò tó ìṣẹ́jú 5, ọkọ̀ ti gbé wọn sọ̀kalẹ̀. Olóyè Fálànà ti fẹ́rẹ̀ kú kí ọkọ̀ tó sọ̀ wọ́n. Òórùn epo ọkọ̀ kó sí i ní imú. Ó dàbí ẹni pé yóò bì. Ó bù lára ẹ̀wù agbádá rẹ̀, ó fi dí imú bámúbámú. Bí wọ́n ti sọ, ó mí kanlẹ̀, ó ní, bí kì í bá ṣe tilẹ̀ tí ó sú, ọjọ́ wo ni mo wá ti wọ ọkọ̀ kẹ́yìn bí mo bá ń lọ sí ilé ọba? Ẹsẹ̀ mi ni mo fi ń rìn. Gbogbo wọn kí bàbá. Kúṣẹ́ kúṣẹ́ kúṣẹ́, wọ́n bọ́ sí ilé. Àwọn ará ilé péjọ láti gbọ́ àbọ̀. Yẹ́sùfù ṣàlàyé gbogbo àbáyún àti àbábọ̀ fún wọn. Gbogbo ilé dúpẹ́ lọ́wọ́ wọn. Ògúndélé fúnra rẹ̀ dọ̀bálẹ̀. Sàlámì béèrè bóyá Ògúndélé ti ránṣẹ́ sí Òjó. Ògúndélé ní láti ìjẹta ni òun ti ránṣẹ́ sí i, àti pé ní òwúrọ̀ ọjọ́ yẹn gan-an ni ó fi 40 náírà ránṣẹ́. Ó tú àpò, ó kó owó kalẹ̀. Olóyè Fálànà kan ikọ́ kẹ̀hẹ̀kẹ̀hẹ̀. Ó ní kí Ògúndélé múra ní ìdájí ọjọ́ kejì láti bá wọn lọ sí ilé ọba. Ó ní òun gẹ́gẹ́ bíi baálé kò yẹ láti máa bá wọn bẹ̀bẹ̀ kiri, ṣùgbọ́n a kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán ọmọ ẹni. Ó ní dandan ni kí Ògúndélé lọ túbá nítorí ẹnu tí ìgbín fi bú òrìṣà.
Yóò fi lọ ilẹ̀ dandan ni. Ògúndélé kò jiyàn, ó dọ̀bálẹ̀, ó ní, báwo ni a ti máa ṣe ti Bímpé tó tún kó lọ nílé yìí sí o? Ǹjẹ́ kò tó ní bá mi ránṣẹ́ sí ilé wọn lọ́la bí? Bí a bá kó imí tán, kò yẹ kí a tún máa lé mú pé kinní kan tún ń o. Gbogbo ìjókòó bú sẹ́rìn-ín. Àwọn apá kan sọ pé, ọ̀rọ̀ obìnrin kò jẹ́ bẹ́ẹ̀, àìlóbìnrin kò ṣeé dákẹ́ o. Èmi ò rí bàbá bú o. Àwọn obìnrin tó wá fetí kọ̀rọ̀ tí wọ́n ń sọ kò tí sáàrà. Ọ̀kan nínú wọn ní, Ọlọ́run má jẹ́ kí obìnrin yìí pa bàbá yìí o. Apàlọ́ bàǹtàbàǹtà kalẹ̀, bàbá yìí tún mọ̀ sí èèrà. Nínú gbogbo ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ọ̀rọ̀ tí Bímpé ló tún jẹ bàbá yìí lógún. Ṣíọ̀ Olóyè Fálànà fẹ́ sọ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí inú ṣe ń bí tó, ṣùgbọ́n ó gbé mì. Ó rò lọ́kàn rẹ̀ pé inú burúkú ni àgbà ní, àgbà kò gbọ́dọ̀ ní ọ̀rọ̀ burúkú lẹ́nu. Ẹni tí ó mọ lànà kí ó tó dòní ní Ògúndélé. Ògúndélé òkùnkùn mẹ́wẹ́lẹ́wẹ́, kò mọ̀wé lówè, kò màràbà nígi àbẹ́gùn, kò mọ̀kún kò bòkun mọ̀sà lórírun omi. Ẹ ti rí ẹ sí lágẹ̀rọ̀ ni ẹni à ń torí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán. Kí ó má ba orúkọ wa jẹ́ ní gbogbo wàhálà tí à ń ṣe. Eégún lẹ́gì òkùnkùn mọ̀ pẹran ń jọ̀rá. Fálànà ní gbogbo rẹ̀ ni yóò parí. Ṣùgbọ́n ṣé o mọ̀ pé ọ̀kọ̀ọ̀kan là á ṣíkọ̀, ọ̀kọ̀ọ̀kan là á yọ sẹ̀lẹ̀kùn? Bí a bá kó èrè púpọ̀ bọ iná lẹ́ẹ̀kan ṣoṣo, ipá lè má kà. Wòyìn wọ̀hún nìyí, àti wípé wòyìn wọ̀hún ní iyì àgbà lọ́rùn. Agogo 10 òwúrọ̀ ni àwọn ìlú máa ń pé sí ilé ọba. Bí ó ti di agogo 9, àwọn mẹ́rẹ̀ẹ̀rin gbọ̀nà ilé ọba lọ. Wọ́n pe bàbá kékeré sẹ́yìn láti bá a dáwó. Ó sọ fún wọn pé ọ̀rọ̀ náà kò lè ṣòro, ṣùgbọ́n ẹnu fìfo kì í dún yànmùyànmù. Wọ́n pinnu láti ṣe ẹ̀tọ́ fún bàbá kékeré bí ọ̀rọ̀ náà bá yanjú. Láì fa ọ̀rọ̀ gùn, ọtí òyìnbó méjì fún ọba, méjì fún ìlú. Akọ̀wé kóòtù gbọ́dọ̀ gba nǹkan, àwọn alága kóòtù tó kù náà gbọ́dọ̀ pọ́nwọ́lá. Ó sì ṣe pàtàkì láti san owó ìpẹ̀jọ́ padà. Tí èmi yẹn kò jẹ́ dandan. Sàlámì ní dandan ni o, a kì í dínú rere ká má jẹun sí i. Ibi tí a bá ti ṣe la ti jẹ, a kì í jẹ èkuru tán ká fọwọ́ rẹ̀ nulẹ̀. Bàbá kékeré ní kí wọ́n wá gbọ́ àbọ̀ bí àwọn ìjòyè bá túká ní ààfin. Ọkàn Sàlámì balẹ̀ pé dídùn ni ọsàn máa so, kóòtù lílọ kò lè wáyé mọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n padà lọ gbọ́ àbọ̀, bàbá kékeré sọ fún wọn pé wọ́n máa lọ sí kóòtù, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n bá ti gbọ́ ẹjọ́ náà ní kóòtù, níṣe ni wọ́n máa dá ẹjọ́ náà padà sínú ilé láti fi ọwọ́ mọ̀lẹ́bí tó. A parí orí kẹrin. Ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára ká tó máa tẹ̀síwájú ní orí karùn-ún.
Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfi. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfi. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa láyọ̀ká yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́rìn mẹ́ta lẹ́rìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́ fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ bó ṣe jẹ́ gan gẹ́lẹ́ lẹ ṣe gbọ́ yẹn o.
Dayọ̀ Agboola Rédíò TV yìí náà lẹ wà lórí ètò Àyọkà. Ẹ jọ̀ọ́, ẹ lè wá polówó ọjà yín o fún àǹfààní ẹ̀yin èèyàn wa. Ẹ wá polówó ọjà yín níbi gbogbo. Ìpolówó ọjà ní àgúnmu òwò. Ẹ̀yin ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ dẹ̀ rí wípé rere ni Olúwa. Ẹ á máa tẹ̀síwájú ní orí karùn-ún. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Òjó darí dé láti oko ẹ̀gàn pẹ̀lú àìsàn. Inú rírun ni ó le, ó ti rù bí ẹni tí ń ṣe àìsàn kàdún. Ojú rẹ̀ ti jìn lọ bí odò igbó. Láti ìgbà wo lèyí a tún ti dé sí ọ, Ògúnṣọlá? Òjó dá bàbá rẹ̀ lóhùn pé kò sí ìgbà tí inú rírun yẹn lọ pátápátá. Ó ní bí òun bá ti jẹ ata ni ó tún máa bẹ̀rẹ̀, ó sì lè gba odidi ọjọ́ 3 tàbí jù bẹ́ẹ̀ lọ. Mo wá lè má jẹ mọ́ bí mo jẹ ẹ̀sùn iṣu ogun, bí mo ta ọ̀gẹ̀dẹ̀ jẹ ọ̀ràn, kódà bí mo ta àgbàdo lásán jẹ, bí ẹni jẹ májèlé ni. Ṣé èmi ò gbọ́dọ̀ jẹ mọ́ láyé ni? Ojú tí kò wo ná tí kò wo oòrùn kì í ṣe ojú tí bá ní kalẹ̀ ni o. Ó sú mi o. Mo lọ sí ibi ìkómọ Bánjí lábàá wa ní ìjẹta. Bí gbogbo wọn ti ń jẹ tí wọ́n ń mu tó, tí ọtí tó fẹ̀dí sílẹ̀, ẹyọ ekiri ẹran méjì péré ni mo jẹ. Mo sì mu ìlàjì ìgò ọtí ògógóró kan péré. Láti ìgbà yẹn ni mo mà ti kúrò lénìyàn o. Adéòtí ní ó di abẹ́rẹ́ mẹ́rin tí ọkọ òun gbà lọ́dọ̀ dókítà abúlé àwọn. Náírà 12 ni dókítà gbà. Kò tú irun. Awẹ́ ìdí ọkọ òun kan kò ṣeé jókòó, ó ti wúra bàtà. Ìgbà tí a rò títí lóru àná ni mo ní kí a máa bọ̀ wálé. Bí òun bá máa sọnù aṣojú olóhùn. Ògúndélé kí Adéòtí pé ó ṣe dáadáa nípa gbígbé wálé tí ó gbé Òjó wálé. Ó ní gbogbo àwọn ni yóò mójútó o. Ọ̀sá wò ìwòrìwò, ohun tí a bá dìjọ wò gígùn ní gùn. Bí ọmọ ológì bá dé, ra ògì kí o fi pò kọ gbígbóná fún un. Kò kúkú lè jẹ̀bi ata báyìí, àbí? Adéòtí ní ha, kò má lè mú kọ gbígbóná náà, ó ti dolómi tútù, àfi bí a bá máa fọ́ ẹ̀kọ́ tútù fún un. Ṣùgbọ́n èyí tí ó ṣe pàtàkì jùlọ ni kí ẹ gbèrò ibi tí ẹ bá ti máa tọ́jú rẹ̀ tí yóò ti rí ìwòsàn. Bí ilé ìwòsàn ni ẹ máa gbé lọ ní o, tàbí oògùn dúdú ni ẹ máa wá. Ògúndélé yára dáhùn, ó ní ọ̀rọ̀ tí ilé ìwòsàn yẹn kò lè wáyé o. Dókítà kò ní gba mò ń bọ̀ ná. Ọ̀sẹ̀ tó ń bọ̀ sí ní ọjọ́ kóòtù. Àlọ́ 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 orí owó ló mà máa àlọ́ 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 orí owó ló mà máa dálé. Tó ń jẹ̀bi tó ń jàre ní sanwó ọ̀pá. A kò sì lè fi ènìyàn gígùn kan bọ̀rìṣà méjì. Nípa ti inú rírun, ohun méjì ni mo rò pé ó máa fa inú rírun báyẹn. Àkọ́kọ́ ni aràn, èkejì sì ni jẹ̀díjẹ̀dí. N ó ṣe àgbo aràn tí yóò mu. Bí ó bá ya aràn tó ń dà láàmú, inú rírun gbọ́dọ̀ rọ̀. Lẹ́yìn èyí, a ó ṣe àgbo ti jẹ̀díjẹ̀dí lọ́tọ̀. Bí ó bá ya aràn tó tún ya jẹ̀díjẹ̀dí, inú gbọ́dọ̀ rọ̀ ọ́ dandan ni. Níṣe ni ògùn òyìnbó máa ń kì í wọ̀ fún ìgbà díẹ̀. Má fòyà, kí òyìnbó tó gòkè ni àwọn bàbá wa ti ń wo wárápá, túlù, lagunlagun, ẹ̀yìn dídùn àti gbogbo oríṣi àrùn bíi ẹgbẹ̀tàlélúgba. Kí Láńbó tó dé Abẹ́òkúta ni wọ́n ti ń wo wèrè ní ilẹ̀ Yorùbá. Kí a má ṣẹ̀ṣẹ̀ sọ inú rírun tí kò tó nǹkan. Jẹ́ kí n darí òde tí mò ń lọ yìí. Mo máa yà lọ́dọ̀ Ọ̀tanyìntólú. Màá tún sọ fún un. Ṣé o mọ̀ pé oògùn gan-an ni Ọ̀tanyìntólú fúnra rẹ̀? Adéòtí gbọ́ gbogbo ọ̀rọ̀ bàbá ọkọ rẹ̀. Ṣùgbọ́n kí bàbá tó jáde, Adéòtí ní, gbogbo ohun tí ẹ wí yé mi, ṣùgbọ́n bí àìsàn bá yẹ fún pé kí wọ́n ṣe iṣẹ́ abẹ tàbí wọ́n fa ẹ̀jẹ̀ tàbí omi sí aláìsàn lára, ṣé gbogbo rẹ̀ ni àwọn bàbá yín lè ṣe? Èwe níṣẹ́, àgbà níṣẹ́ la fi dálẹ̀ Ifẹ̀. Ọwọ́ èwe ò tó pẹpẹ, tàgbà ò wọ kèrèǹgbè. Ní òótọ́, a kò mọ̀ nípa ká tú ìfun ènìyàn kí a tún fi òkìní gan pọ̀.
Aṣọ ni Yorùbá ń fi abẹ́rẹ́ rán, a kò sì mọ̀ nípa kí a fa ẹ̀jẹ̀ màálùú sí ara ènìyàn. Ṣé o sì mọ̀ pé àwọn ìyá mi òṣòròǹgà bá dá ènìyàn gúnlẹ̀, àìsàn kò sí baba ńlá aláwọ̀ funfun tó lè wò ó. Àwọn baba wa ló mọ ìtùtù wọn. Ẹni mọ èyí kò mọ èyí lọ̀rọ̀ ilé ayé. Jẹ́ kí n tètè lọ kí n dé. Ṣé o ti sùn? Ẹ̀ẹ́n, má jí o, jẹ́ kí ó farabalẹ̀ kí ó tó jí. Gbìyànjú láti fọ́ ẹ̀kọ́ rẹ̀ sílẹ̀. Bí Ògúndélé ti jáde tán ni Adéòtí jókòó ní ọ̀dẹ̀ òde tí ó bẹ̀rẹ̀ sí í ronú. Bàbá yìí kò sọ ohun tó ń ṣe kí ó ti sọ pé òun kò ní owó lọ́wọ́ mọ́. Lẹ́yìn tí ó ti fi gbogbo owó ṣe ìjàngbọ̀n tán, ta ló rángún níṣẹ́? Bí mo bá mọ̀ pé irú èyí tún ni màá tún bá pàdé níbí ni. 40 náírà tí bàbá ìbejì tún fi ránṣẹ́ sílé láìpẹ́ yìí ǹbá tí jẹ́ kó fi ránṣẹ́. Bí a bá gbé e lọ sí ilé ìwòsàn tí a sì ní 40 náírà lọ́wọ́, ọkàn yóò balẹ̀ díẹ̀. Ọlọ́run má jẹ́ kí n fi òwúrọ̀ kùtùkùtù ṣopó o. Bí ó ṣe já ẹnu títí tí ìyàkọ mi fi kú mọ́ ọ lọ́wọ́ nù o. Wọ́n rọ̀ títí kó gbé e lọ fún ìtọ́jú. Ó ń pọ̀fọ̀ irọ́, a kì í tẹnu su, a kì í tìdí bì títí ẹni ẹlẹ́ni fi kú tí ẹ̀mí rẹ̀ fi bọ́. Lẹ́yìn tí ìyá kú tán, ó wá ń tì í mọ́gbá, ó ń tì í máwo. Èmi ò lè faramọ́ ìyẹn. Bí bàbá Sílífà bá ti jí ni mo máa gba ọ̀nà ilé wa lọ láti na ọ̀rọ̀ yìí hàn sí àwọn ènìyàn mi, kí ẹnìkan má sọ mí di olórí burúkú láàárọ̀ kùtùkùtù ọjọ́ ayé mi. Bí ó ti ń ronú lọ́wọ́ báyìí ni Òjó ti tají. Adéòtí béèrè bí ó ti fún un ní àlàáfíà sí. Òjó dáhùn pé òun tún gbádùn díẹ̀. Adéòtí gbé ẹ̀kọ tútù tí ó ti fọ́ fún un. Ó fi ọ̀pọ̀lọpọ̀ ṣúgà sí i. Kò kúkú lè jẹ àkàrà, kò lè jẹ mọ́ínmọ́ín. Òjó mu ṣíbí méjì níbi ẹ̀kọ. Ó ní, ọ̀ọ́wù, ẹ̀kọ yìí ti dòjú. Ṣúgà mélòó ló wá fi sí i? Ẹyọ 10 péré ni, àbí ó pọ̀ jù? Ṣé ṣúgà 10 kò wá pọ̀ jù lójú ẹ? Ta ló fẹ́ kó máa mu ẹ̀kọ rìndọ̀rìndọ̀? Ha! Ò ní bínú ni o. A kì í mọ ọmọ òkú tọ́jú lọ́rọ̀ ẹ. Bó o fún lóúnjẹ púpọ̀, wọ́n á ní o fẹ́ fóúnjẹ pa. Bí o sì fún ní díẹ̀, wọ́n á ní o fẹ́ febi pa. Ìṣó ni ọlọ́kùnrin fi ń dúpẹ́. Ṣá má bínú. Ó mú ẹ̀kọ mìíràn, ó fọ́ ọ, ó gbé páálí ṣúgà tì í pé kí ó mú ìwọ̀n tí ó bá fẹ́ sí i. Òjó ṣẹ́ omi ẹ̀kọ àkọ́kọ́ díẹ̀ tí ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fọ́. Ó mú un gbádùn, ó fẹ̀yìn lélẹ̀. Adéòtí tọrọ àyè láti fi ẹsẹ̀ kan dé ilé wọn. Òjó ní kí ó lọ. Títí tí Adéòtí fi darí láti ọ̀dọ̀ àwọn òbí rẹ̀, Ògúndélé kò tí ì darí òde tí ó lọ. Kò pẹ́ púpọ̀ lẹ́yìn tí Adéòtí darí ilé wọn ni wọ́n ń gbọ́ orin bọ̀ láti ẹ̀yìnkùlé. Yóò bàyá láyà wọn, àwọn tó ń pè wá lámẹ́mú. Bí wọ́n bá rìn lójúde wa, a ó kàn wọ́n nígi pa. Ẹ má pè wá lámẹ́mú, ká má bàa kàn yín nígi pa. Yóò bàyá láyà wọn. Ògúndélé ló ń kọrin tòde bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ti gbà á pé ńṣe ló ń fìbọ̀ bí akọ ìpá. Gbogbo ẹnu ń rún ràì, ó ń tẹ̀lẹ̀ lòdìlòdì bí ológòdò. Díẹ̀ nínú àwọn ará ilé wá kí Òjó tí ara rẹ̀ ò dá. Sàlámì wo Ògúndélé títí, ó ní, bẹ́ẹ̀ ènìyàn ni ìwọ yìí báyìí. Ògúndélé ní, Sàlámì, Bímpé ti sá lọ. Ẹgbẹ́ orí ẹ, ọmọdé òde bíi ẹ̀rù lẹ̀rù ò bá. Bímpé sá lọ. Mo ní kí n lọ jẹun sí i lọ́rùn nílé wọn. Wọn ló ti sá lọ Kàdúná. Bí Kàfàǹṣà ni wèrè ẹ lọ. A ò kúkú mọ̀. Gbogbo ilé wọn ni mo dàrú. Wọ́n gbọ́dọ̀ wá Bímpé fún mi ni. Òkú ìgbẹ́ ni Bímpé. Ẹ̀rù ẹjọ́ tí ìyáálé rẹ̀ pé ló ń bà á. Kò fẹ́ wẹ̀wọ̀n. Ẹjọ́ tí àwa ti fi àfòrán fò. Àfòrán ti fò ó. Sàlámì, ọ̀dọ̀ ọ̀sán ìtọ́lú ni mo ti ń bọ̀ yìí. Kò lè yé yín. Ẹ̀yin ò mọ̀ pé ikú ló lèmi Ògúndélé ò máa kúnlẹ̀ wíjọ́. Ìkúnlẹ̀ lèmi Ògúndélé ò máa kúnlẹ̀ wíjọ́. Àìró lọ ni èmi ò gbọ́dọ̀ bá wọn rò. Bẹ́rù bá balẹ̀ á túká.
Sàlámì, lóòótọ́ mo mú nǹkan, ṣùgbọ́n mo mọ tí mò ń ṣe. Ọmọ yìí ni ẹ bá mi mójútó kó gbádùn. Òjò, Òjò, ó sọ bó bá ti ń ṣe ọ́ fún wa. Ṣó o yàlè? Kó má ṣe yìí tó kàn mí o. Ògúndélé tó bẹ̀rẹ̀ orin kíkọ. Abó ti yàlè ni? Ó jẹ́ ṣàlàyé fún wa. Ògúndélé tó bẹ̀rẹ̀ orin kíkọ lẹ́lẹ́kejì. Pẹ́kẹ́ ò gbọ́dọ̀ gbin. Jagunjẹ ń yó tán. Ó ro ìrònú lẹ́nu. Pẹ́kẹ́ ò gbọ́dọ̀ gbin. Gbogbo wọn wo Ògúndélé pẹ̀lú ìyanu. Ó ṣílẹ̀kùn pìrí, ó yí wọ yàrá rẹ̀ lọ. Ìyókù di ìyálẹ̀ta ọ̀la. Sàlámì ní, ẹ ò rí i pé àìgbọ́n ló ń pa Ògbójà. Wọ́n ní Ògbójà, ìyá rẹ̀ kú nílé, ó ní òun gbọ́, òun bá wọn dárò títí. Ọmọ mélòó ni Ògúndélé bí tó ní tòjó kan òun? Wọ́n kí Òjó, wọ́n ṣàdúrà fún wọ́n gba ọ̀nà ọ̀dẹ̀dẹ̀ wọn lọ. Bí wọ́n ti sọ̀kalẹ̀ ní ẹnu ọ̀nà ọ̀dẹ̀dẹ̀ Ògúndélé ni Yẹ́sùfù béèrè bóyá Sàlámì fetí sí Ògúndélé nígbà tí ó sọ pé òun ti lọ sí ilé ìyàwó òun Bímpé. Sàlámì ní òun gbọ́. Ó tún dá ọ̀rọ̀ ti oògùn àfòrán tí Ògúndélé fi ń fọ́nu pé òun ṣe àti pé àwọn ti tú ẹjọ́ náà ká. Sàlámì ní gbogbo rẹ̀ ni òun gbọ́. Yẹ́sùfù ní, ẹ̀gbọ́n mi, ta ni ká kí, ta ni ká yìn? Ṣé wàhálà tí à ń ṣe lórí ẹjọ́ yìí ni ò lè jẹ́ kí ẹjọ́ lọ sí ìparí ni àbí oògùn Ògúndélé? Sàlámì ní ọ̀rọ̀ mutí ni ó fẹ́ máa kà sí. Ó jẹ́ gbàgbé gbogbo yẹn kí a fojú sí tiwa tí à ń ṣe. Tọkọtaya kò lè sùn tí ilé ọjọ́ kejì fi mọ́ fún inú tí ó ń run Òjó. Wọ́n lọ jí bàbá. Bàbá ò dá ẹnikẹ́ni lóhùn. Họ́ọ̀họ́ọ̀họ́ ni bàbá mi bí ọ̀pọ̀lọ́. Bí ilé ọjọ́ kejì ti mọ́, Adéòtí soko lọ bá bàbá rẹ̀. Ó ní kí ó yá òun lówó láti fi tọ́jú ọkọ òun. Bí àwọn bá ti dé Ẹ̀gàn ni òun máa fi owó ránṣẹ́ sí bàbá. Bàbá dìde, ó bọ́ sílé, ó ka owó 20 náírà fún ọmọ rẹ̀. Inú Adéòtí dùn bí ẹni tí ó rí owó he. Bí ó ti dé ilé, wọ́n gba ọ̀nà ilé ìwòsàn lọ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àyẹ̀wò, dókítà ní egbò inú ló ń da Òjó láàmú. Ó fún wọn ní oògùn, wọ́n sì padà sílé. Bí Òjó ti ń lo oògùn ní ara rẹ̀ túbọ̀ ń yá sí i. Ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára.
Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa láyọ̀ká yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ń kọ́, aago 3 lẹ́yìn mẹ́ta lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́ fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ bó ṣe jẹ́ gẹ́gẹ́ gan lẹ́gbọ́n yẹn o. Lórí ètò àyọkà náà la wà àti kúrò. Ẹ lọ́jọ́jọ́ Àlàmísì, ọjọ́ kẹjọ ọjọ́ kẹjọ bí èyí, ní dédé aago 5 ẹ̀yin ti US, láago 10 ẹ̀yin èèyàn wa ní Naija, ẹ̀yin ti Ghana, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Texas. Ẹ bó ṣe rí gẹ́lẹ́ ni wọ́n ṣe sọ fún wa yẹn. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣí sílẹ̀. Dayọ̀ Agboola Rédíò TV yín náà ni. Ẹ jẹ́ ká máa gbádùn rẹ̀ nìṣó. Bí Ògúndélé ti jí, ó wò ráràrá, kò rí ẹnì kankan. Ó béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ kékeré. Wọ́n sọ fún un pé Adéòtí àti Òjó ti lọ sí ilé ìwòsàn. Ó ya ẹnu kò lè pàdé. Ó rántí gbogbo ohun tí ó sọ pé òun máa ṣe tí kò ṣe ọ̀kankan níbẹ̀. Kíá ó ti gba ọ̀nà igbó lọ. Ó já ewé, ó wa egbò, Kí wọ́n tó darí ilé ìwòsàn dé, oríṣi àgbo méjì ti dé ilẹ̀. Bí wọ́n bá tilẹ̀ dé, òun yóò rí nǹkan tọ́ka sí pé òun ṣe gẹ́gẹ́ bí aájò. Ó gbé àgbo méjì sí yàrá Adéòtí, èyí tí ó jẹ́ ti ejò inú yàtọ̀ sí ti jẹ̀díjẹ̀dí. Òru ti ejò inú ó tóbi ju ti jẹ̀díjẹ̀dí lọ. Ó sì fi ewé kókò bo àgbo ejò inú kí òórùn rẹ̀ má bàa lọ. Bí Òjó ti dé ni bàbá rẹ̀ kó aájò balẹ̀. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún un. Ó bẹ̀ kí ó má bínú. Ó ní, "Ẹ kú àbọ̀, ṣé wọ́n dá ọ lóhùn?" Òjó ní wọ́n dá òun lóhùn. Ògòdélé bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìsọ. Ó ní, "Jọ̀wọ́ má bínú, òde àná yẹn ò dára rárá. Ńṣe ló rẹ̀ mí tẹnutẹnu. Ṣùgbọ́n mo ti ṣe iṣẹ́ rẹ sílẹ̀. Àgbo méjèèjì ń bẹ ní yàrá ìyàwó rẹ. Èyí tí mo bò lórí yẹn ni ti ejò inú, ti inú òrù kékeré ni ti jẹ̀díjẹ̀dí. Kíá ni gbogbo àìsàn yẹn ó túká." Òjó takú. Ó ní òun kò lè lo oògùn dúdú mọ́ ti òyìnbó. A kì í jẹ méjì pọ̀ lábàládé. Bí méjèèjì bá lù pọ̀, ó lè di májèlé ní inú. Ẹni tí kò ní ìyá kì í mégbó ẹ̀yìn. Ògúndélé ní kí ara lè tètè yá ni ó fi tọ́ kí ó lo méjèèjì pọ̀. Ohun tí a bá gbà níhìn tí a tún gbà lọ́hùn-ún ni à ń pè ní ohun tí a bá gbà níhìn gbà lọ́hùn ni à ń pè ní bàtà. Ibi tí wọ́n ti ń jiyàn yìí lọ́wọ́, ara ń ta Adéòtí. Ó ń ṣẹ́jú sí ọkọ rẹ̀ kí ó pé òun gbọ́, òun yóò lò lálẹ́. Ṣùgbọ́n Òjó yarí. Ó ní kí wọ́n bá òun gbé òrù àgbo méjèèjì wá. Ìyàwó gbé wọn jáde. Òjó gbé òrù ńlá, ó kẹ̀ mọ́lẹ̀ ní ìta, ìyẹn fọ́ dànù. Ó gbé ìkejì, ṣùgbọ́n ìyàwó rẹ̀ gbà lọ́wọ́ rẹ̀, kò jẹ́ kí ó fọ́. Ògúndélé kò mọ ohun tí ó máa wí. Àwọn ará ilé ń jáde síta láti mọ ohun tí ó ṣẹlẹ̀. Òjó ní òun kò lágbára igbe, ṣùgbọ́n òun máa sọ ọ̀rọ̀ díẹ̀ bí òun tilẹ̀ máa kú lọ́la. Ó nawọ́ sí bàbá rẹ̀, ó ní, "Bàbá yìí kọ́ ni ó bí mi. Ó dùn mí pé ìyá mi ti jẹ́ ẹlẹ́dàá nípè. Òní yìí ni ìbá fi ẹni tí ó bí mi fún hàn mí. Mo wá ilé tèmi tàìsàn. Bàbá yìí lérí léka pé òun yóò ṣe wá, òun ó ṣe ẹ̀yìn, ṣùgbọ́n dípò kí ó ṣe ohunkóhun, ọtí ni ó lọ mu yó. Tí ilẹ̀ fi mọ́ tí ò ní, èmi àti obìnrin yìí kò fi ojú lé oorun. N kò mọ ibi tí ó ti rí owó yá láti mú mi lọ sí ilé ìwòsàn kí a tó dé. Ó wá ṣe àgbo irọ́ kalẹ̀, ó sọ mí di ọmọ ọwọ́ tí ó lè tàn. Òní ni mo máa kó kúrò nínú ilé yìí. Mo mọ̀ pé òkè méjì kì í bínú ẹni. Bí a bá ń gun ọ̀kan, a ó sì máa sọ̀kalẹ̀ èkejì. Bí ilé bàbá ò bá ṣe é gbé, màá kó lọ sí ilé ìyá mi." Bí ó ti sọ̀rọ̀ dé ibí yìí ni ó bú sí ẹkún. Gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í bẹ̀ ẹ́. Adéòtí náà ń sọkún kíkankíkan bí ẹni tí ọmọ kú fún. Ògúndélé kò rí nǹkan wí. Ó ní kí gbogbo ilé bá òun bẹ Òjó ni. Àwọn olóyè bẹ̀rẹ̀ sí bá Òjó sọ̀rọ̀ ìjìnlẹ̀. Wọ́n jẹ́ kí ó yé pé kò ní bàbá mìíràn lẹ́yìn Ògúndélé, àti wípé àṣìṣe ni ó bá Ògúndélé tí ó fi hu irú ìwà bẹ́ẹ̀ sí Òjó. Kò sì sí ẹni tí ó kọjá àṣìṣe. Kí Òjó fi ọwọ́ wọ́ inú kó gbàgbé ohun tó ti kọjá. Ní òwúrọ̀ ọjọ́ kejì, Ògúndélé lọ sí ọ̀dọ̀ baálé láti lọ sọ fún un pé ọjọ́ kóòtù kù ọ̀la. Baálé ránṣẹ́ sí àwọn Sàràkí àárín ilé láti jíròrò. Bí wọ́n ti dé, baálé ṣe àlàyé tí kóòtù fún bí wọ́n ti dé ilé, baálé ṣe àlàyé tí kóòtù fún wọn. Sàlámì ní, ṣé kóòtù tún wà ní? Ọ̀rọ̀ yìí kò tètè yé baálé. Ó ní, ṣé kò sí mọ́ ni? Sàlámì ní èrò òun ni pé Ògúndélé àti awo rẹ̀ Ọ̀sanyìntólú ti fi àfòrán fo ẹjọ́ yẹn. Bí ó bá rí bẹ́ẹ̀, èwo tún ni wàhálà tí àwọn máa ṣe kiri? Kí ẹnikẹ́ni tó fèsì, Ògúndélé yára dọ̀bálẹ̀. Ó ní òun kò fi ìgbà kan sọ pé àfòrán ti fo kóòtù. Sàlámì rán létí ìgbà tí ó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ní òun kò sọ bẹ́ẹ̀ rárá, wọ́n ti bẹ̀ kúrò. A parí orí kẹrin lénìí. A máa tẹ̀síwájú ní orí karùn-ún. A ti parí orí kẹrin àti orí karùn-ún lénìí. A máa tẹ̀síwájú ní orí kẹfà tó bá dijọ́ mẹ́jọ. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Tó bá tún dijọ́ mẹ́jọ, ẹ pàdé wa. Ẹ pàdé ọmọ yín o, ọ̀rẹ́ yín. Màá ní èmi náà lolólùfẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, Ọláìdé Ọ̀rọ̀pọ̀.
Ọmọ wọn ní Gbọ̀ngàn Olúfì. Èmi náà tún lọmọ wọn nìbàdàn ní Olúyọ̀lé o, níbi olè tí tíbi tí olè ti ń jàre olóhun. Àlè nílé bàbá ká má nílé ìyá. Eléyìí tó bá wù yín ní kẹ́ ẹ pè mí o, bó wù yín ẹ ní ìyá Ìbàdàn, bó bá dẹ̀ wù yín kẹ́ ẹ lọ́mọ Gbọ̀ngàn, nǹkan kan náà ni ẹ ṣe mistake o. Ẹ ká tún pàdé láyọ̀. Èmi a máa sọ pé ẹ má yí kúrò níbẹ̀ o. Dayọ̀ Agboola Rédíò TV yín náà ni ẹ máa gbọ́ 24/7 ni. Ẹ lè wá polówó ọjà yín o. Kí lẹ fẹ́ ká aráyé mọ̀ tẹ́ ń ṣe? Ọjà wo lẹ̀ ń tà? Kí lẹ fẹ́ fi hàn fáráyé? Ẹ ìpolówó ọjà làgúnmu òwò. Ẹ wá bá wa dòwò pọ̀, níbi gbogbo ni wọ́n ti máa gbọ́. Ẹ èmi á sọ pé kẹ́lẹ́mi má gbà á. Èmi náà ni o, èmi ọmọ yín, mo ṣetán, mo fẹ́ relé bàbá tó bí mi lọ́mọ. Èmi ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà máa jẹ, èmi lọ́lá lọ́mí ọmọ abáṣujọ́ orúkọ. Èmi ní ìjàkẹ́ ìjà kan ìjà kátàkìtì tí wọ́n ń jà lọ́fà. Ó ṣojú ebè, ó ṣojú koro nínú oko, ìbá ṣojú olóko olóko ìbá làwọn. Ẹ má sì kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ká tó pàdé láyọ̀, kẹ́lẹ́mì má gbà ó dàbọ̀.
Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, Amẹ́ríkà. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ń kọ́, aago 3 lẹ́yìn mẹ́ta lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ kan látọ́ fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹlẹ́dùwà mo gbóṣùbà, mo yíká ọ̀tún, mo yí tòsì, toró já mi lábò. Ọwọ́ ẹ̀rọ ni mo bá wá, ìtura mo jẹ́ fáyé. Látòrí mi dèkan ẹsẹ̀, Adéṣẹ́wà gan ni mí. Áńgẹ́lì orí ilẹ̀ ló fi mí ṣe, mo dúpẹ́. Ìyá ọba, ìyá ìjòyè, mi náà lólùtọ́jú. Adùn ayé ni mo jẹ́ o, ẹ bá mi yọ̀. Obìnrin, obìnrin mi, mo pé lọ́lá mi pé mo pé lọ́lá mi. Máa rìn, máa ṣoge, máa rìn bẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ máa tún ṣapá gẹ́ngẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọkọ èmi. Èmi láńgẹ́lì ọmọ Ẹlẹ́dùmarè ló mọ̀ mí o. Èmi nìyá ọkọ wa ẹ̀ẹ́kẹ́ mi o. Mo fi gbogbo ara ṣẹwà, ẹlẹ́dàá mo dúpẹ́. Kò sáṣìṣe níṣẹ̀dá